Tó kí ló wá tún gbé ẹ̀sìn ẹ̀mí dé? RMQK, níbo ni yíhun ti wá?
حفظكم الله شيخنا.
Ànábì sọ báyìí pé
الله على محمد.
Ishma shi'ta fa innaka mayyit.
صلى الله عليه وسلم.
Bẹ́ẹ̀ ni pé ẹni tó ti ṣe tó ti kìlọ̀ fún tí ọ̀ wá wá ní ishma shi'ta, nítorí ọba wọ̀ máa ṣe nítorí ọba fẹ́ lònú ayé, fa innaka ó kù ń jọ kan náà.
ميت. بلغ العلا بكماله، كشف الدجى بخصاله.
Ìyàwó àgbà ní sẹ́ńtà, ẹ ṣé. Ọlọ́run ò ní dasẹ́ náà, kò ní dàálù yín láyà.
آمين.
Ànábì tún wá ní àhàbíbù máa shi'ta fa innaka mufariqu. Ẹni ọba wù ọ́ ni ọmọ nífẹ̀ẹ́ sí, a máa tẹ̀lé kinní lọ ni, kò sí ní tẹ́ẹ̀fì kún, a máa tẹ̀lé ni, máa tẹ̀lé, fa innaka mufariqu, ẹ yàrá yín jọ kan.
الله أكبر. الله عليه وسلم.
Wa amal ma shi'ta fa innaka mujzi bi. Ntọ́ bá wù kálukú kọ́ máa ṣe níṣẹ́ o, ọ̀sẹ̀ ọgbẹ̀sán.
لا إله إلا الله.
Bí e bá ṣe bẹ́ẹ̀, adúrú bá nàbì ṣe kíbò sí Ọlọ́run sallallahu alayhi wa sallam.
حسنت جميع خصاله، صلوا عليه وآله.
Sáà nàbì jíṣẹ́ àbí ọ̀jẹ́ sallallahu alayhi wa sallam.
عليه وآله.
Adúrú bó ṣe jẹ́ sẹ́tò yìí, bó ṣe kíbò sí tó yìí, útùbà tí ó ṣe gbẹ̀yìn ní òkè Àràfá, ó ní ọba wí lọ, tó bá wí bọ̀, ní Allahumma ballagtu fashhad. Ọlọ́run, mo jẹ́ tó ní jẹ́ fún wọn o, fashhad, jẹ́rìí mi pé mo jẹ́ o. Níbo olókùúta nàbí ọ̀jẹ́?
بلغ العلا بكماله، كشف الدجى بجماله.
Ẹ dákun, ta ló lè tọ́ka síbi kan pé ah, nábì ọ̀mẹ́nu kankan yìí? Ó ní Allahumma ballagtu fashhad.
الله أكبر.
Nígbà tí ó wàá sọ̀kalẹ̀ yányán, àyà mo wá lọ sọ bisimilahi rahman rahim, al-yawma akmaltu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم.
Wa atmamtu alaykum ni'mati.
عليكم نعمتي.
Wa raditu lakum al-islama dina.
الإسلام دينا.
Alájà Bẹ̀gà ní ìsàbí ètò ti wọlé, ọmọ bàbá barika náà ọmọ yóò mọ pọ̀ sí.
اليوم أكملت
Barika ọlá ànábì lọ́dọ̀ náà.
دينكم.
Ẹ ní ṣiṣẹ́.
وأتممت عليكم نعمتي.
Ọlọ́run ní ìrọ̀nsẹ̀ Ọlọ́run akmaltu lakum dinakum, mo ti pé ẹ̀sìn yín fún yín lónìí.
وأتممت عليكم نعمتي.
Gbogbo ìdẹ̀ra, ọrọ̀, owó bàbàrà tẹ́ mọ́ wákàkiri, atmamtu alaykum, mo ti parí rẹ̀ lónìí.
ورضيت لكم الإسلام دينا.
Wa raditu lakum
لكم الإسلام دينا.
Mo wá yọ́nú sí ìsìláàmù fún yín.
الله.
Ẹ dákun, sáyà yìí sínú Alukurani ló wà? Sínú Alukurani ló wà? Àbí tó kí ló wá tún gbé ẹ̀sìn ẹ̀mí dé? RMQK, níbo ni yíhun ti wá?
حفظكم الله شيخنا. ورضيت لكم الإسلام دينا. ورضيت لكم الإسلام دينا.
Àbí àbáyà ni àbí kò sínú Kùránì ni? Ali Imran. Tó bá wá rí bẹ́ẹ̀,
أكرمكم الله.
Ànábì ṣe wá sí fáá, àwọn sàábì rẹ̀ ṣe, ó wá sọ̀kalẹ̀, àwọn tábìlì náà ṣe, àwọn Wọ́n.
تابعوا التابعين.
Ee, bó ṣe pé wọ́n náà wọ́n ṣe é. Ṣé Usmanu ṣe é? Ṣé Onáfa, ṣé Alimi ṣe é? Àwọn wàlíyé Ọlọ́run káàkiri, ọ̀kan ló jòkó sí tiẹ̀ bó lọ́nà lẹ́bẹ̀lẹ̀. Wàlíyé Ọlọ́run ṣe é, bàbá Bẹ̀gọ́ rẹ̀ ṣe é, bàbá Kòkóró ṣe é, bàbá Búbé ṣe é, àfa àgbà ṣe Tajul Adabi ṣe é, bàbá Nsóró ṣe é, Àlàájì àgbà tẹ́wọ́ gbà wọ́n ṣe é. Bàbá dàpọ̀ àfa yìí, bàbá Lágége, bàbá Lágége ṣe é, bàbá Lágbàjì ṣe é, bàbá Àgbárígidó máa ṣe é.
عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
Bàbá oníwàásí àgbáyé ṣe wọ́n ṣe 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 ṣe, ẹ̀mí wọ́n fi lọ́ọ́ pàdé Ọlọ́run pẹ̀lú wáàsí. Níbo lèyí ń ti jáde lẹ́nu wọn?
حفظكم الله ورعاكم.
Kí ló dé tọ́lọ́hún gbogbo ohun tí wọ́n wá ń wí yìí tọ́lọ́hún ń gbé kalẹ̀ ni wọ́n. Yas'alunaka ani ruh kuli ruhu min amri rabbi wa ma utitum min al-ilmi illa qalil.
يسألونك عن الروح قل الروح من أمر ربي.
À ń wí yìí nítorí àwa àtàjọ jẹjẹmọ́ àtàjọ jọmọ́ àlàjì àgbà àti gbogbo ibi tí wọn náà wà àtàjọ wà lójú ọ̀nà kan náà. Hey, rántí àdìsí pé ishma síta fa innaka mayyit.
إنك ميت.
Ahbib ma síta, ẹni ọba wọ̀ ọgbọ́n àtẹ̀lé kí báyìí ná káfá mo fà rí kù ẹ yàrá yín jọ kan kálukú ọ̀wá dúró yóò ṣiṣẹ́ rẹ̀.
الله. يسألونك عن الروح.
Ọlọ́run ni wọ́n bọ̀ wá bí wọ́n ń ṣe Ọlọ́run nípa ẹ̀mí.
قل الروح من أمر ربي.
Èmi mo ní ọ̀rọ̀ ẹ̀mí, èmi mo ní.
وما أوتيتم
Min al-ilmi.
إلا قليلا.
Kúrò bá ní yóò ẹjẹ́ àfa ẹni Ọlọ́run, ẹjẹ́ ni Ọlọ́run ni. Ẹnì kan ò lè sọ nǹkan kan pa ẹ̀mí ọba tó dá wa. Nígbà ẹ̀mí bá ń bẹ lára ẹnì kan ò lè sọ ká tó gbà tí ò sí mọ́.
الله أكبر. وما أوتيتم من العلم إلا قليلا. وما أوتيتم من العلم إلا قليلا.
Ó ṣeéṣe kó ọmọ rò pé bí mọ wọn mọ ni sọ tuntun màjọ Ọlọ́run náà lọ.
الله أكبر.
Ha, ọ̀dọ́wọ́ wa, ẹ dákun, ẹ má jẹ́ nǹkan kúntù kan ó gbé wa kiri, má jẹ́ nǹkan kúntù kan yẹsẹ̀ rẹ kó o lójú ẹnà ẹsẹ̀ bàbá tó bí ọ.
الله أكبر.
Ànábì Yusufu ó ní yá sọ ìbáyìí síjì ni àríbábùn mutafarriquna khairun amillahu al-wahidul qahhar.
يا صاحبي السجن.
Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ ìyá mi méjì, ẹ̀yin ọ̀rẹ́ mi méjì tá a jọ wà nú ẹ̀wọ̀n.
أرباب متفرقون خيرا
Amillahu.
الواحد القهار.
Àríbábùn mutafarriquna, Ọlọ́run gbọ́dọ̀ máa forí kalẹ̀ fún tó yapa lóríṣiríṣi. Sọ òun ló dáa ni àbí amillahu al-wahidul qahhar?
الواحد القهار.
Àbọ̀bà kan ṣoṣo alikaharu, ọba tó kágbá kílẹ̀ ọ̀lànà kókó yẹn mi ká sì máa lọ.
الله أكبر. الله أكبر.
Àti mo lóògùn, àti mo lágbára, àti mo nímọ̀, àti mo ní nǹkan kan, bọ́lá ń bá dé ta ní òdùn o.
أم الله الواحد القهار أم الله الواحد القهار.
Ntọ́jẹ́ máa wí ẹ̀yin ìyá aráwọ̀ obìnrin náà ń bẹ̀ kálukú ń wọbẹ̀ nísìn, ọmọ ẹlòmíì ń fà á lọ pé alájà ẹ̀ka lọ bí a ti rí nǹkan ṣe ní. Ọ̀pọ̀lọpọ̀ bàbá mi tọwọ́ alúwà tó ṣe dáadáa tó ṣe dáadáa, ọmọ kan ó sì dé yóò sì wọ́ bàbá wọn àti 11 tower láago 11 tí kú ti dé yóò sì mú un kú.
كرمكم.
Excuse dé ọmọ wa náà ni pé ayé ìsìn ayé pẹ́pẹ́yẹ ni wọ́n dọmọ wájú ni ha.
يا صاحبي السجن أأرباب خير
Ayàrìbá bú mutafarriquna
أم الله الواحد القهار.
Ọlọ́run ní ẹ má sin nǹkan mi min duni.
ما تعبدون من دونه.
La ta'buduna min duni illa asma sammaytu antum
وآباؤكم ما أنزل الله بها من سلطان.
min sultan. Ọlọ́ni ẹ má sí nǹkan kan kan, gbogbo ń tẹ́ ẹ pẹ́ ṣe wọn ó kọ́ tá ẹ sọ fúnra yín ni yàwó kàrà ìlú. Ẹ̀yin náà mọ̀ ẹ̀ mọ̀ tí wọ́n wí.
إلا أسماء سميتموها أنتم وآباؤكم.
Ààrùn yàwó kàrà.
كرمكم الله.
Hàtà àwọn màláíkà, hàtà àwọn màláíkà, Ọlọ́run sọ fún wọn pé èyí tó bá ní èmi lọ́lọ́run nínú wọn. Suratul Anbiya yìí.
أكرمكم الله.
Kí ló dé mo lọ sin Ọlọ́run dé tó dàlìjànú?
أكرمكم.
Àwọn àlìjànú tọ́lọ́run fi kẹ́ wa ká máa lò wọ́n bá a ṣe fẹ́. Ọlọ́run fi wọ́n kẹ́ wa ká máa lò wọ́n ni. Wọ́n sì wá di ní ta forí kalẹ̀ fún. Bàbá forí kalẹ̀ yóò fi wá di ní ta máa fi ẹ̀mí tẹ̀lé wọn pé òun ní jẹ́ ń rá, òun ló jẹ́ ń rówó, òun ló já wọn rówó, òun ló já wọn orí gbá, òun ló já wọn ráwo. Tí ẹ̀ díẹ̀ ní Ṣètánì máa gbé yẹn lọ́fà.
لا يسبقونه بالقول.
Títí ń bọ̀ wá lọ́hùn ni wàkọ́lù tàkàzà lọ́wù wàlàdà subhanahu wa ta'ala amma yushriku.
تعالى عما
Ìwọ̀n bá bọ̀ ńlá yasbiqunahu bil qawl. Gbogbo ń tẹ́ rò pé wọ́n ń rí ṣe yìí, wọn ò lè rí nǹkan kan dá sí àfi tọ́lọ́hún bá ṣe. Wa hum bi amrihi ya'malun. Èyí ṣe tẹ́lẹ̀ yọ sọ̀rọ̀ mọ́ ń sọ̀rọ̀. Wa hum bi amrihi ya'malun. Wọ́n wá jí àwà, wọ́n wá mọ́ bókú sọ̀rọ̀, wọ́n wá pé òkú ẹni ó ti parí iṣẹ́ tiẹ̀ tó ti kú.
Ẹnjẹ́ yà ni wọ́n mọ́.
Hátà tábà lọ ziyara nabi, ó lè dájú pa sallallahu alayhi wa sallam. Adabu ziyara ń ṣe Ọlọ́run ni ó dúró lọ́kànkan rẹ̀: assalamu alayka ya Rasulallah, addaita al-amana wa nasahata al-umma wa ballagta ar-risala. Bọ̀ bá wí gbogbo yìí tán, ó wà kọjú sí kíbùlà pé Allahumma ib'athu maqaman mahmuda alladhi wa'adta. Ọ adájú ẹbí bá a ṣe ń fi kábàrí ànábì sí ni: assalamu alayka ya Rasulallah, addaita al-amana wa ballagta ar-risala wa nasahta al-umma. Àwọn ni Allahumma bulighu, Allahumma ba'athu maqaman mahmuda. Tààlà ń béèrè kíbúlà yìí, kábàrí ànábì.
الله أكبر. وقالوا اتخذ الرحمن ولدا سبحانه بل عباد مكرمون.
Ẹ sì máa wá pé Jìbìrìlù, Ọlọ́run ló sọ Jìbìrìlù, Ọlọ́run ló sọ Ìsìráfílù, Ọlọ́run ló sọ àwọn màláíkà wọn ni ìbádùn mukramun, ìbádùn mukramun, la yasuna Allaha ma amarahum wa yaf'aluna. Kọ́dà agbọ́ ẹ̀kọ́ mọ̀ kan sọ fún mi pé agbọ́ pé wọ́n ní ọ̀kan sọ fún wọn pé òun ò lè pé ẹni tí ó tọ́ ní Ọlọ́run ò sí wọn, òun ò lè bá wọn wí. Ẹni tó lóun ọ̀gbà kọ́lọ́run bẹ, òun ò bá wọn wí, òun ò kọ́lọ́run bẹ, òun ò sì pé ọ̀rẹ́.
لا يسبقونه بالقول وهم بأمره يعملون.
Ẹ dákun, ẹjá fura, Ṣètánì dénú. Dáadáa dáadáa ìwá tètè ràn, àbúrú ní máa tètè ràn, torí ìwọ náà tó ń wá ń gbọ́ báyìí, ronú lẹ́ẹ̀mejì. Bọ́ bá pé nǹkan tó ọba ọlọ́ni kò ní díhù láà àwìdíhù rahama.
أرض الرحمن.
Àyà máa ń tàdíhù fọláhù lè.
أسماء الحسنى.
Nígbà ayé ti dáyé náà làwọn èèyàn ti ní problem, àwọn èèyàn ti ní issue. Látàná náà làwọn kan ti ń lówó, làwọn kan rí, àtàwọn kan làwọn kan ti ń sàárẹ̀, làwọn kan wà lálàáfíà. Àtàná náà làwọn èèyàn ti ń làlákàlà, àtàwọn èèyàn làwọn èèyàn ti ń wà kéńpé.
Àwọn kan náà ni wọ́n yọ wọ́n kúò ńbẹ̀, àmọ́ yíyọ ọ̀hún pẹ̀lú àṣẹ Ọlọ́run ni.
Akramakumullah.
Hatta Ànábì Ìsá ń jí òkú bí ìdínìlá, ńlájú afọ́jú bí ìdínìlá. Ẹ̀dẹ́tẹ̀ yòó kò ní dẹ́tẹ̀ mọ́ bí ìdínìlá. Àmọ́ ìfi nǹkan míì tì sọ́dọ̀ nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin èèyàn wa, ó léwu. Ẹ wo nǹkan Ọlọ́run, ẹ pé òun náà ni, òun náà ni bàbá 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 wí ń yà yín, wọ́n ní fílẹ̀ ẹ wá sí àtọ́dún yìí yín sì ń bà sí mu yá láwùkà yá ìlú yá jàmùdámọ̀dá ìlú. Bàbá ní ẹ fi gbogbo ẹ lẹ̀, ẹni ó fún ọ òpùrọ́ ní síbẹ̀ rí lérí àlẹ́ adábí gbé e síbẹ̀. Ẹ dákun. Ọlọ́run kan ṣoṣo ni ní ẹwà tó tí wàá mọ̀ kí wọ́n jẹun ó fi kíní kan búrẹ́dì kó olómi ọbẹ̀, kò sí nǹkan kan tó jẹ́ tuntun. Nígbà táwọn èèyàn ti gbé èṣù kalẹ̀ tán ń tọ́po sí tí wọ́n ní Ọlọ́run jáwọn ó bímọ, tán sì ń bímọ, níbo ni ò lè ti jáde, mo wọ́n wò lè ti dẹ̀yàn. Àbí irin náà kàn pè ní kíni, wọ́n ní ásídẹ́ǹtì tó ní púpọ̀ wọn ó bọ́ ni ó fèrí kẹlẹ̀ fún ni, wọ́n bá sì ti ṣe kò sì ní lásídẹ́ǹtì mọ́. Ọlọ́run ní àná yín dàzọ́ ní àbùdé ibi níbi ẹrú mi bá fi mí sínú ni ó ti mọ́ bá mi. Kò débẹ̀ mọ́jọ́ yẹn ó sọ pé ní ha ẹ̀yìn bá ti débẹ̀ yóò wá lówó, ẹ̀yìn bá ti débẹ̀ yóò wá gbajúmọ̀, wọ́n wá àtàchì rẹ̀, ẹ̀yìn bá ti débẹ̀ kọ̀ wá ní yóò mọ. Kọ́mọ́ dẹ̀yàn nífa bọ́lọ̀ bá ti dẹ̀yàn wàhálà dé. Bí Ọlọ́run bá kọ́dà àwọn afá alákìídà ní ọba ní iṣẹ́ kan tó máa ṣe, ìṣàdúrà kan bẹ tó máa ṣe, tó bá ti lè àtàchì ọkàn rẹ mọ́ pé àfi bí n bá ṣe ní ní rí báyìí, wọ́n ní mọ̀ ṣe ń jọ́nà Ṣètánì ti gbẹ̀wò.
Hafizakumullahu wa ra'akum.
Njọ níjọ tí Ṣètánì ṣé Abdulkadir ọyọ Ṣètánì ó lálàá, ó wá rí i pé ó nìkan òun kàn yọjú sí wọn, ó ní inni ana rabbuk, èmi Ọlọ́run ọba rẹ ní ò ṣe látòní ahlaltu lakal muharramat, gbogbo ohun tí ń jẹ́ nǹkan ẹ̀wọ̀n ni mo sọ ọ́ dẹ̀ tọ́ fún ọ lónìí. Tí Abdulkadir ní a'udhu billahi ìsọ náà. Ó wí lẹ́ẹ̀kejì, ó wí lẹ́ẹ̀kẹta, àfà ń gbọ́ pé Ọlọ́run ń bẹ lára rẹ̀, bẹ́ẹ̀ ni Ṣètánì farahàn lọ́wọ́ dínà ní iná ńlá ń bẹ̀. Bí iná ṣe yọ yìí, Ṣètánì wá jáde kọ́ wá rẹ́rìn pé ha najawta minni bi'ilmi. So orí ibi tí wọ́n ti bọ́ yìí, ọ̀pẹ̀lọpọ̀ èèyàn ni mo ti sọnù, àmọ́ ìmọ̀ Ọlọ́run tí ń bẹ lára rẹ̀ lóde wọ́ bọ́ lọ́wọ́ mi. Ń bọ̀ wá kéwúdé yìí, ibi ọwá kéwúdé yìí, ṣe nǹkan kúntú ní ọ̀wá.
Qul ud'u Allah.
Ìṣòro bá dé pé Ọlọ́run.
Aw ud'u ar-Rahman.
Pé ẹni Allah Ar-Rahman Ar-Rahim. Ẹni tí ò ṣẹ̀ṣẹ̀ dìgbà tó bá délé kó tó pè é. Bí sọ̀rọ̀ bá débọ̀, wọ́n ní ẹmọ́ wọn ní àìbẹ̀ Ọlọ́run tẹ́yìn bá wà ní tọ́lẹ̀tì, ó ń gbèsè sí wà ń tà tí ó gbé ọlọ́tọ́lọ́pàá. Ọlọ́run ìwọ ló dá mi, mọ́jọ́jú ó tì mí.
قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى.
Bọ́ bá ṣe tán tí ó gbàdúrà rẹ̀ ni ó jáde àbí, ó jáde àbí, ń travel lónìí, ó dosù kan kí n tó dé, kí n mọ̀ bọ́wọ́ mi ńlẹ̀, yóò wá lọ. Kóṣù kan tó dé, ó ti rówó. Àdúrà gbà bí ọgbà. Ẹni tó sọ pé bí ọba ti pè é náà ni ánàlímọ̀ òdúdú.
Àmọ́ wà irú mú tààzì wá yà èmi ní ń bẹ, èmi ní ó sì pé bọ́ ọba ti wá nǹkan mi ò ní rí mi. Rírí tó ọba yòókù orí ìwọ̀n ìsìdìrá dùnú ẹ̀dẹ́nu o. Ìmọ̀ bí wọ́n sọ̀rọ̀.
أنه موجود فاطلبني تجدني.
Ó ṣe wọn àfáà torí ìdí èyí.
سواي فلا تجدني.
Kíní kan lẹ̀ mí ni àwọn kan ń jí òkú ni ọba ti wá débẹ̀ ó rí wòsàn, ọba ti débẹ̀ ó rówó. Nasibu mẹ́rin ìláyà fútù ìpín kálukú ò ní tayọ ẹ̀. Ó lè máa wò pé àwọn tí wọ́n lójú kan ṣoṣo, àwọn kan pé kódà bí òsí lákọọ́lẹ̀ àwọn kan ó gbé wá.
Ọlọ́wọ́ ọ̀kà bọ́ọ̀lẹ̀ kó lówó kó gbé wá.
Ó ní Ọlọ́run ó jẹ kálukú ó di bàbàrà. Èyí tó burú jù ní ká lọ kọlu Ọlọ́run pẹ̀lú àkídà. Fàfirú ilallahi. Tàbí wùmí rẹ̀ conclusion mi ní fàfirú ilallahi inni lakum minhu nadhirun mubin.
إلى الله إني لكم منه نذير مبين.
Jẹ́ sọ́tọ̀ wà níwájú mi.
أكرمكم الله.
Ọlọ́run wọ́n ń pè wá, ó ní fàfirú, ẹ múra ẹ sáré tètè tètè lọ́dọ̀ Ọlọ́run. Fàfirú lápá àfáà yìí fi mí lẹ̀.
نعم.
Ah, kí ní jẹ́ ń sọ àmọ́ ọ̀gá dé wọ́n ń pè ní RMQK tí ń lámọ́lẹ̀ kó túká. Sọ́ra má wọnú tọ́ ọmọ torí tọ́ ọba ti jáságbó ni ó lè mọ́ lè padà mọ́ o. Ṣẹ̀wá rí kọ̀ wá síjà kankan o. Ànábì náà ti wípé ẹ̀ ìṣúmọ̀ ṣe ìta.
إنك ميت.
Máa gbádùn máa sẹ̀mí tọrọ kó ṣe ọ́sà kùn jọkàn.
لا إله إلا الله.
Àhàbíbù máa sí ìta ẹni ọba wù ọmọ tẹ̀lé bàyí nàkà mú fáríkù ẹ yàrá yín jọ̀kan. Kálukú ni ó gbé ẹrù rẹ̀ síwájú Ọlọ́run. Ọwá nípa àmàlì máa sí ìta fa ìnàkà mú jìzè. Máa wá ṣiṣẹ́ tó ọba fẹ́ kálukú ó ṣe kíni Ọlọ́run ó ṣẹ̀san. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tọ́lọ́run sọ́nù Alukùránù. Ọlọ́run ní fàfirú ilallah, ọ̀dọ̀ Ọlọ́run ni ẹ jẹ́ á sá lọ. Àwọn bàbá wọn ní wìrìdí wọn ní láàmà ìjà wà láàmà ìjà láàmà ìjà wà láàmà minallahi illa ilayhi minallahi illa ilayhi. Láàmà ìjà kò sẹ́ni tí ó láyàn wà láàmà ìjà ẹjẹ́ máa lọ bí báyìí kò sí ò lè bọ́ lọ́wọ́ Ọlọ́run àyàfi kó o máa sáré lọ bá.
أكرمكم الله.
Wala tajalu ma la tajalu wala tajalu ma Allahi ilahan akhar. Ọlọ́run ni ẹ má mú nǹkan míì kún Ọlọ́run o, ẹ má mú Ọlọ́run míì kún o. Ẹ ìní.
أكرمكم الله.
Ọwọ́ ni fala tajalu ma Allahi ilahan akhar inni lakum minhu nadhirun mubin. Èmi náà ń kí yín lọ lórúkọ àlàyé àgbà. Gbogbo tí ń jọmọ akẹ́wù Láwí, gbogbo tí ń jẹ́ èèyàn tí ń jẹ́ mùsùlùmí, mọ̀bí tó rìn sí, mọ̀bí tó jẹ sí, torí bàbá ní gbogbo ẹ̀ náà yóò padà lọ náà. Bílẹ̀ bá ti wá sú ọ̀rọ̀ tán. Fàfirú ilallahi inni lakum minhu nadhirun mubin.
إني لكم منه نذير مبين.
Ìyíhùn bẹ́ẹ̀.
عافاكم الله.
Ẹ wá gbọ́ yìí, arábìnrin kan bẹ́ẹ̀ ń bí nísìnyí, Ọ̀yọ́ ló ti wá, Ọ̀yọ́ State. Nǹkan kan ti sọwọ́ rẹ̀, apá rẹ̀ wà láàbò báyìí. Wọ́n wá gé apá náà, ń sí ẹ̀jẹ̀, ń sun ẹ̀jẹ̀ báyìí, ó wà ń jòkó yìí. Wọ́n wá ní ọ̀lọ́ ṣe tẹ́sì kan pé bóyá kánsà ti wọnú rẹ̀ àwọn ọmọ. Wọ́n wá ní wọ́n ṣe ní 85,000.
Alhamdulillah.
Ìsì gba abẹ́rẹ́ 24 24 lójúmọ́, kò sì ní gákò nígo. Ẹni tí ọba wá tì kú yọmọ wẹ́gbàdà náà ni. Kọ́sà sọ́ra kọ́mọ̀ wá síbi tí ọ̀dà torí pẹ̀lú ọ̀kan yájú kan lọ. Kásàmọ́ sẹ̀sìn ayé yìí.
Ẹ̀sìn ilé ayé gbogbo ayé kì í gbọ́, ẹ̀sìn ilé ayé gbogbo ayé kì í mọ̀, àmọ́jọ́ gbẹ̀ǹde lálẹ́ kìyàmà 100 sáfù wọlé mẹ́ta kọmọmọ sẹ́ni tí ò ní mọ̀. Ẹ̀sìn ayé yà fún tàláyìíra. Ẹ̀sìn ìjọ gbẹ̀ǹde lálẹ́ kìyàmà, ẹ̀sìn ayé yà fún tàláyìíra. Mọ̀sẹ̀ dójú tiwa bàbá dọ̀rùn ọlá sáájú ẹ̀dá nàbí Muhammad, mọ̀sẹ̀ dójú tiwa. Bẹ́ẹ̀ ọba ṣètò Ọlọ́run, ojú ó tì í jọ gbẹ̀ǹde àlìkìyàmà. Ẹrú Ọlọ́run yìí ń béèrè ìrànlọ́wọ́. Má lọ, torí wọn náà lè nírú sọ̀rọ̀ bẹ́ẹ̀. Má lọ, ntagbára bá kánà ní ká ṣe fún wọn. Kò ní ṣe wọn, kò ní ṣàwa náà.
Àgbáyé ní ìfẹ́ náà ní tẹ̀tẹ̀ lápò àwọn.
Àáfàá wa Sheikh Abdulrazak, bàbá wa àgbáyé, wọn làwọn fẹ́rù náà ní 10,000 naira lápò tàwọn nìkan tí mo fẹ́ máa gbọ́nù. Máàlì mọ́tò wa wọ́n lẹ́rú Ọlọ́run kan, ó ṣe ìyàwó, ó sì náwó 2,000 kọ́ máa lọ.
Ẹgbẹ́ Ọlọ́run tẹ ṣàdúrà fún tó wà UK pé kọ́lọ́run sùn láàtọ̀ láfíà, ó ti wá bímọ bá ó ní kẹ́ ṣàdúrà fún ọmọ òun.
Allahu Akbar. Ẹ dákun, ẹ gbọ́dọ̀ báyìí, ẹ̀rọ Ọlọ́run tá a ṣàdúrà fún yàyín tó wà ní UK pípọ́ lọ́run sọ̀ kalẹ̀ láyọ̀, Ọlọ́run ti wá sọ̀ ọ́ ní wọ́n wò wá báyìí. Ọlọ́run mọ́sà tọ́jú ọmọ náà, mọ́sà ọmọ náà lábìrún. Ó wá ní 10,000 naira kó kún owó ẹrú Ọlọ́run yìí. Máàlì mọ́tò àlọ́ mọ́tà àjíṣẹ́ ẹrú Ọlọ́run náà 1,000. Alhaji wa Abdul Wahab Isa 2,000 naira. Àfáàwọ̀ eléwòrán nù. Ẹrú Ọlọ́run kan 1,000 ọ̀yà, ẹrú Ọlọ́run kan 500 naira.
Awali Ọlọ́run kọ́kẹ́ àbá rẹ̀ kọ́ máa lọ́bẹ̀.
Àfá awọ́l, Ọlọ́run kẹ́ bàbá rẹ̀ kọ́ máa lọ́bẹ̀. Àtàpá àtẹsẹ̀, Ọlọ́run mọ́gbà kan lọ́wọ́ wa o. Ọlọ́run bá kẹ́ bàbá wa Zenu dì, bàbá wa àgbà níjàbàjẹ́, Ọlọ́run bá ṣàánú wọn. Ìyá wa, Ọlọ́run jẹ́ máa wà dáadáa. Àwọn ni wọ́n fi wákà ní parí wá sí wọn pé àtọ̀ àtẹ̀sẹ̀ mọ́gbà kan, àtọ̀ àtẹ̀sẹ̀.
Ìyàwó àfa Àsàlàpà, Ọlọ́run bá wa kẹ́.
Ìyàwó àfá wa Sheikh Sahaka Asalapa, ìyá táwà, Ọlọ́run bá kẹ́rọ̀bìnrin náà, ara jẹ̀mọ́ wa ní Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn, Ọlọ́run bá ṣàánú wọn. Bàbá àbíbù ọmọlẹ́yìn Adábí Alhaji Yusuf, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n. Bisimilahi kul huwa Allah. Ẹ̀rọ Ọlọ́run kan 2,000 ó ti wọlé. Ẹ̀rọ Ọlọ́run kan lọ́kọ̀ ọ̀hún bẹ́ ń jẹ́nẹ́rà sí ọ́fíkà sàdúrà fún wọn àbí? Ọlọ́run ọba ṣàánú rẹ̀ o. Ẹ dákun, bisimilahi suratul Fatiha kan, gbogbo bí ọwà náà ní kí wọn náà máa ṣe. Ọlọ́run ránṣẹ́ dùnú sẹ́rù Ọlọ́run kan. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Alhaji Abdul Wahab Isa, Ọlọ́run máa ṣàlékún àánú rẹ̀ jù báyìí lọ fún yín pẹ̀lú òkú Ọlọ́run, insha Allah. Ajájò kó bí ni kó tó dà báyìí, ẹ̀yẹ ẹ̀gbọ́ yóò máa dá sí i. Mọ́tìkọ̀ọ́lá àwọn àlàyé àgbà. Bàbá Musa Idudin yóò máa dá fún, yóò máa dá fún yín sí gbogbo ẹ̀yẹ ìyá wa. Ìyá alájà wa Sẹ̀bùtú, owó ọpẹ́ alájà wa Sẹ̀bùtú tá a ṣe ìyàwó àbí adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ọlọ́run mọ́sà já dúpẹ́ náà jálẹ̀. Ẹ̀rọ Ọlọ́run náà jùwẹ́ iríyà, Ọlọ́run mọ́sà dá lóhùn. Gbogbo wọn mọ́sẹ̀ wọn bànújẹ́ fún yín. 5,000 naira.